With the way things are, prices of things in the market, even those that are working might not be eating o. Things are expensive. Common crayfish, a pint of crayfish that used to be 4,000, 6,500 the last time I bought is now 14,000 naira for a paint bucket. Not even go close to yam. Garri is now king. Ha! The way things are going, even those that are working might not be eating. Oh Lord, help us, deliver us from the prices of foodstuff.
Oga President, abeg, abeg, we dey beg you. You suffer too much, oh! Suffer too much, suffer too much. Honorable Minister of Transport, I don't know your name. Oga Tinubu, na beg we dey beg, oh! Make una do the road.
Arábìnrin yìí ti sọ lára àwọn ìdí tí Yorùbá ṣe ní láti yà kúrò ní Nàìjíríà, pé ebi ń pa àwọn ọmọ Nàìjíríà, ebi wà nílùú, kò sí security, pé ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Benue, Ondo, Kwara, gbogbo ẹ̀, ebi wà nílùú, àwọn èèyàn ń complain. Ẹ màmá arúgbó kan náà tiẹ̀ fọ̀rọ̀ ẹ̀ hàn nínú fọ́nrán yìí tí màmá yìí ò tí jẹ rice fún bí oṣù mélòó kan. Ẹ rí pé ó lágbára, ó lágbára o, ó lágbára. Arábìnrin yìí fòkọ̀rọ̀ lẹ̀ o pé ìjọba ò ráyè ti àwọn ọmọ Nàìjíríà, pàápàá lórí ọ̀rọ̀ security. Ọ̀rọ̀ tí ò kàn wọ́n ni wọ́n lọ ń dá sí. Ọ̀rọ̀ Iran àti Israel ni wọ́n ní kàn ceasefire, pé ṣé wọ́n ti ní kí Boko Haram, káwọn Fúlàní herdsmen, pé kí wọ́n ceasefire. Gbogbo ẹ̀ ní arábìnrin yìí tú kalẹ̀ nínú fọ́nrán yìí tó ń fi ìtara tó fi ń sọ àwọn ọ̀rọ̀ yìí pé nígbà wo ni gbogbo ibi àti insecurity yìí máa dópin. Ó ṣàlàyé gbogbo bí wọ́n ṣe sún àwọn èèyàn ní Benue kété tí wọ́n pa wọ́n nípakúpa, pé kí ló dé tí Yorùbá ò ṣe wá ní kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ lẹ́nu ẹ̀ o. Wọ́n ní ẹnu oníkan la ti ń gbọ́ pọ̀n pẹ̀lú gbogbo ọ̀wọ́n gógó oúnjẹ tó ti lọ sókè táwọn èèyàn ń kérora. Ẹ wo, ẹ gbóhùn lẹ́nu arábìnrin yìí.
Nínú Nàìjíríà jàgàjàgà yìí, á máa kúrò ní. Bẹ́ẹ̀ ni, ṣe rí bí ògo ilẹ̀ Yorùbá ó ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni àwọn ìdíwọ́ ìdíwọ́ kọ̀ọ̀kan, ìdíwọ́ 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 tó máa tí ìdíwọ́ wa tó ṣe ń pọ̀ sí. Bẹ́ẹ̀ ni, ohun tó bá da kò ń bá bọ̀rọ̀ afẹ́ gba bí ògo ẹ̀ mọ ògo ta nílẹ̀ Yorùbá wa ni àdúrà ògo ta nílẹ̀ Yorùbá. Ẹ wá rò wípé bóyá àkànmọ́ á sọ pé afẹ́ gbòmìnira o, àdẹ̀bọ̀ sínú ilẹ̀ Yorùbá wa. Àwọn jẹgúdújẹrá tó wà bẹ́ẹ̀ wọ́n ní fẹ́ fi wá sílẹ̀. Tó oríire òun fẹ́ kéèyàn ṣe òun, orí burúkú ló máa easy láti ṣe. Ọlọ́run má jẹ́ àṣẹ orí burúkú. Oríire òun fẹ́ kéèyàn ṣe òun. So gbogbo pátápátá a gbọ́dọ̀ dira wa lóṣùṣù ọwọ̀. Ṣe tó ti yẹ, a gbọ́dọ̀ dira wa lóṣùṣù ọwọ̀. Ajá ìjà àjàyèdè lẹ́ máa jà. A gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà ni o. Ohun tá a máa fi kúrò nínú Nàìjíríà pọ̀ gan o, wàláì. Tá a máa fi kúrò, àkọ́kọ́ bẹ̀ ní security. Kò sí security ní Nàìjíríà. Nàìjíríà government kò dẹ̀ ráyè tiyín, kò ráyè tiyín o. Bẹ́ẹ̀ ni, ohun tó kò tiẹ̀ ráyè títí wọn rárá rárá rárá. Nǹkan tó bá Nàìjíríà government, tó bá President Bola Ahmed Tinubu báyìí ní ìsinmi, ọ̀rọ̀ ìjà Israel àti Iran. Ó ní kí wọ́n ceasefire. Kí ló kàn wá pẹ̀lú ìjà Israel pẹ̀lú ebi ń pa mí, ọlọ́ṣẹ́ ń kiri? Ìgbà tó wẹnu, báwo ló ṣe máa wẹ̀ ta? Ebi ń pa wá, ọlọ́ṣẹ́ wa ń kiri ta ń pẹ́ ránṣẹ́ o ká fi wẹ̀. Ṣé bí irú la máa ń kọ́ wẹ̀ ká tó wẹ̀ ìta? Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ń pààyàn káàkiri, bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọn ráyè títí yẹn o. Nigerian government wọn ráyè títí yẹn o. Wọ́n fẹ́ lọ ṣe àfọwọ́fà láti ta àti ta ló ti fẹ́ lọ ṣe àfọwọ́fà wá sínú ilé báyìí nísìn tó lọ ń dá tí ìjà Israel àti Iran. Kí ló kàn á pẹ̀lú yẹn? Bàbá Bọ́lá Ahmed Tinubu, ebi ń pààyàn. Mo ti rí fídíò kan, ìyá arúgbó ẹ̀rọ wọ̀ lọ. Kí ló dé tí ẹ̀yin Nàìjíríà government ẹ ṣe ń ṣe wá báyìí? A dẹ̀ sọ pé a fẹ́ lọ, ẹni à gbọ́dọ̀ lọ. Lílọ ló ń kẹ́yìn bọ̀ yìí o. Àwa máa lọ tọ́lọ̀ ti sáìsì ni. Kò sí ohun tẹ́ lè ṣe fún wa, kò sí ọṣẹ tẹ́ lè fi wẹ̀, kò sí ohun tẹ́ lè fẹ́ sínú afẹ́fẹ́, kò sí èdè àìyedè tẹ́ lè dà sí àárín àwọn ọmọ Yorùbá nation, kò sí àwọn spy tẹ́ lè rán wá sáàárín wa wípé kọ́ máa dà àárín wa rú. Bẹ́ẹ̀ ṣe rán Dúpẹ́ Onítìrí Àlẹ́ Abíọ́lá kọ̀ọ̀kan by number 82 by 2 Òkùtẹ́ ojú ọ̀nà ẹ̀ẹ́kẹta rárá tẹ́ ẹ rán wá kókó wá dà wá láàrin rú. Eléyìí ó ti bọ́ lọ́wọ́ yín o. Ojú wa ti là, á ti gbọ́n, kò lè ṣeé ṣe mọ́. Àwa gan wa máa go with the flow ni. Bẹ́ẹ̀ ni, a máa máa tẹ̀lé yín bẹ́ẹ̀ ṣe. Ah, in fact, a ti gbọ́n, ojú wa ti là. Ẹ gbogbo kò sí lórí ìyá arúgbó yẹn, ìyá arúgbó Tó ń sọ yìí pé ebi ń pa òun nínú ìlú tí mo wà yìí. Ọmọ kékeré àtàrúgbó ló ń tọ́jú jù. Ọmọ kékeré, mo ti ń sọ láìmọye ìgbà, tó bá ti bímọ, tó bá ti bímọ báyìí, ọmọ ìdílé rẹ̀ sí máa gba child benefit ni. Ẹ ṣe nǹkan kan fún wa ní Nàìjíríà. Nàìjíríà government, láti ìgbà tó ti amalgamate wa 1960, kò sí ẹ̀tọ́ kankan tí ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ọmọ ọ̀ràn mi tó rí jẹ nínú Nàìjíríà, àti kẹ máa yáwó, kẹ máa yáwó, kẹ máa lọ sí ọ̀dọ̀ IMF, IMF máa yá yín lówó, kí World Bank kó máa yá yín lówó, kẹ máa jẹ gbèsè ńlẹ̀, gbèsè tó jẹ́ pé gbèsè ayérayé, tó jẹ́ wípé àwọn ọmọ ìlú àní lè san tán, àwọn ọ̀tá ọmọ ọmọ wa tún máa bá ń bẹ̀. Kí ló dé? Ẹ̀dẹ̀ tẹ bá dẹ̀ fẹ́ lọ yá owó ọ̀hún, irọ́ lẹ máa pa fún wọn. Ẹ̀yin ẹ fẹ́ fowó ṣe malnutrition, ẹ fẹ́ fowó fún àwọn student ní student loan, ẹ fẹ́ fowó tún ọ̀nà ṣe, ẹ fẹ́ fowó ṣe gbá. Irọ́ lẹ̀ ń pa. Ẹ mú irọ́ kàbìtì kàbìtì, ẹ lọ fi yáwó lọ́dọ̀ IMF pẹ̀lú World Bank ní orúkọ wa. Ẹ bá gbowó tán, ẹ máa pín tán mọ́ra yín láàárín, ẹ máa pín tán láàárín ara yín ni, ẹ máa pín mọ́ra yín lọ́wọ́ láàárín ara yín ni. Kí ló dé? Ìkàlẹ̀ ṣe fún wa. Adẹni kẹjẹ ká lọ, ẹni ká má lọ. Wọ́n ní kíní ìkẹjẹ, ẹni egungun wà ń bẹ̀, wọ́n ní kẹ sọnù, ẹni ẹran wà bẹ̀. Ìkà ní olójú kòkòrò ní Nàìjíríà government. Lílọ ló ń kẹ́yìn bọ̀ yìí. Ẹ̀ ń ṣeré ni. Àwa ti lọ, ìran Yorùbá ti lọ tán. Ihun tọ́lọ́run ti náwó sí ni lílọ wa, a dẹ̀ máa lọ. Adùn ṣe bí ihun tọ́lọ́run náwó sí ni ọ̀rọ̀ Yorùbá wa yìí, torí pé 1914 amalgamation ó ti expire ní 2014. Ẹ dẹ̀ mọ̀, ìkàlẹ̀ ń ṣe. Ẹ kàn fẹ́ máa fìyà jẹ wá ni, ẹ fẹ́ máa control wa. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ kí ìran Yorùbá kankan kó gbérí mọ́. Ìkàlẹ̀ ṣe Nàìjíríà government o. A máa lọ, torí pé ẹ mọ̀ yìí pé tá a bá jẹun, tá a bá yó, tínú wa bá dùn, tọkàn wa bá balẹ̀, a máa challenge authority yín. Ẹ dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ pé ká challenge yín. Tẹ́yìn bá ṣe nǹkan tó dáa, ṣá máa fẹ́ ká fẹ́ lọ ni? Ẹ fẹ́ ká máa ṣerú yín, ká máa ṣerú àwọn ọmọ yín, ká máa ṣerú àwọn ọmọ ọmọ yín? Irọ́ lẹ pa. Èyí tẹ mú àwọn bàbá wa àti àwọn ìyá wa, tẹ mú wọn nígọ̀ọ́, ó ti kọjá. Ayé ti là, ayé ti lu jára báyìí, ojú wa ti là ní 21st century yìí. A ti gbọ́n. Ẹ lè ṣe nǹkan kan fún wa. Ẹ̀yin wo, ẹ̀yin lẹ máa sáré kàbàkàbà, a máa lọ. Ẹ wá wò ìyá arúgbó, ìyá mi, ìyá yìí tiẹ̀ ṣe ní. Ẹ wá ní ká máa lọ, ẹ wá ní ká máa lọ. Ẹ tọ́jú ọmọdé, ẹ tọ́jú arúgbó, ẹ tọ́jú àwa táwọn.
Buhari tiẹ̀ sọ díẹ̀ o, Tinubu ìga o. Báwo ni ọjà lágbèkalẹ̀ látàárọ̀ ya nǹkan sílẹ̀ kan o? Ọjà tó wọ́n dóojúmọ́, ọjà ayé lọ́jà fi wọ́n dóojúmọ́. Bàbá ẹ̀ tá a bára lónìí kan lára lọ́la. Nínú mo ti jẹ rice kan, ó ti lé lóṣù 5 tí mo ti jẹ rice.
Arúgbó.
Ní ìké ìwọ́n tó báyìí tí mo ti jẹ rice. Tó yẹ kágbàlagbà ọmọ jẹun tó wù níta rí là ń jẹ o, kọ́lọ̀ bá ní ìjẹ̀lú yìí o.
Ṣe rí ìyá arúgbó, àmì ìyá yẹn ṣe mí. Ọlọ́run, ká ní mo mọ̀ ìyá yẹn àmì ìyá yẹn ṣe mí gan. Ìyá ní ó ti tóṣù 5 tóun ti jẹ rice gbẹ̀yìn. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ kò sí security, kò sí iná, kò sómi, ọ̀nà ò dáa, kò sépo, kò sówó, kò síṣẹ́. Àwọn youth wa, ẹ kò jẹ́ káwọn youth kọ́ wà jobless. Ẹ bá ọjọ́ iwájú àwọn youth jẹ́. Kí ló dé? Ṣe báyìí fẹ́ máa bá lọ lélẹ́yìí? Tó bá rí ní Benue State, ẹ bá rí bó ṣe pa àwọn èèyàn, bó ṣe pa àwọn èèyàn ní Benue State, wọ́n pa àwọn èèyàn tó jẹ́ wípé àtọmọ kékeré àti àgbàlagbà. Tẹ́ bá rí bó ṣe pa wọn, èyí kan tí mò ń sọ yìí ní week yìí ni o. Tẹ́ bá rí bó ṣe pa wọn, wọ́n tún wá sun wọ́n, wọ́n sun wọ́n ṣe lọ́dàbí òkété. Ẹ mọ bí bàtọ́ bá sun òkété. Àà, kí ló dé? Èèyàn ìlú tó bá ti ń tàjẹ̀ sílẹ̀ wá sẹ́ pé kí ìlú ọ̀hún kò dà kó rojú. Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀. Ìlú tó bá ti ń ṣe ìtàjẹ̀ sílẹ̀, ìlú ọ̀hún ò lè rojú. Ẹ wá lọ ń dá sí ọ̀rọ̀ Iran àti Israel. Kí ló kàn wá pẹ̀lú yẹn, bàbá Tinubu? Kí ló kàn wá? Ẹ sọ pé wọ́n cease fire. Ẹ tí ì sọ fún àwọn Boko Haram níbí báyìí pé wọ́n cease fire. Ẹ sọ fún àwọn Boko Haram pé wọ́n cease fire náà. Ẹ wá lọ ń sọ fún ẹ̀hún Israel àti Iran pé wọ́n cease fire. Lẹ́nu ènìyàn tó ń pààyàn, tó ń sun èèyàn jẹ, tó ń sun wọ́n bí òkété, ẹ sọ kọ́kọ́ bẹ̀ yẹn. Bó ṣe ń pa wá, tó ń jọba gbé, tó ń jí gbogbo bàbá 91 years, kábíyèsí kan 91 years lọ jí gbé, tó fi owó gbà wọ́n gbà sílẹ̀. Ẹ ṣe bí pé bóyá wọn ò rí ṣé wọ́n ti ẹ̀sìn gbà yẹn sílẹ̀. Àwọn tí wọ́n ń pa, ẹ̀ jáde kẹ́ sọ̀rọ̀. Ìjọ tí wọ́n wá lọ pa èèyàn ní Ròmí, tó lọ pa àwọn Fúlàní, a ti mọ̀ pé puppet ní bàbá Tinubu. Àwọn kan ló sọ pé kí má máa bú yín mọ́, ṣùgbọ́n ẹ̀yin náà máa wùwá kí èèyàn máa bú yín. Èmi ò lẹ́ ṣọmọdé mi, iṣẹ́ tó máa ń búyàn. Ọmọ tó ní respect, ọmọ tó kọ́ tó gbẹ̀kọ́ ni mí. Ah, Olúwọlé Ọ̀ṣọ́, ẹ káàbọ̀, ẹ ṣé gan. Ah, Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ ṣé mà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ káàbọ̀. Ẹ̀hún bóyá mi Ṣakira Azeez, ẹ ṣé gan, ẹ káàbọ̀. Ẹ tọ́kọ́ ní tó gbẹ̀kọ́ ni mí bọ̀ tó máa ń dùn mí pé bẹ́ẹ̀ ṣe ń fìyà jẹ rán mi ni. Àbí ṣé irú àwa báyìí tó bá yá nìkan tá a máa ń ba lọ báyìí, irú àwa yìí nìsín à nílé wá sílé mọ́nà.
Ẹ̀rù wọn máa bà wá nínà. Kò sígbà tí mo ṣe wá sí Nàìjíríà last year, ẹ̀rù ń bà mí ni. Ẹni tó gbé mi jáde báyìí, máa wò báyìí, máa wò báyìí ní kí ló jọ kùn balẹ̀. Ibi ní la wà báyìí ní ìsìn. Wàláì, tẹ́ bá lọ síwájú ilé mi bí àmì tilẹ̀kùnlé àti tilẹ̀kùnlé mojú ń gbà mí tàbá gbàgbé. Ọkọ̀ wa balẹ̀, kò sí nǹkan kan, kò sólè, kò sẹ́ni, kò sí nǹkan tó fẹ́ ṣe wá. Kí ló dé? Ẹ kí ló dé? Ẹ ló dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ní gbogbo nǹkan tó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí kò kàn yín. Ṣé bàbá nìyẹn? Ṣé bàbá nìyẹn? Ṣábí abiyamọ ẹ ọkùnrin náà, abiyamọ ọkùnrin náà làbíamọ. Ṣábíamọ nìyẹn? Ẹ ṣé wọn Nàìjíríà gọọmenti tó ń ṣe abiyamọ? Kò sí èyí tó kàn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí pẹ̀lú lọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Gbogbo nǹkan tó wà lórí bàbá Bọ́lá Ahmed Tinubu, 2027 ló kàn wọ́n. Tó ọ̀rọ̀ 2027, ọdún 4 tẹ̀ ń ṣe, ẹ̀ tí ì parí ẹ̀, ẹ̀ tí ì jẹun kẹ mú mi sí kọ́kàn yín balẹ̀ lé lórí ẹ̀ ń du 2027 nínú eléyìí. Ojú kòkòrò yín pọ̀, greediness yín pọ̀, selfishness yín pọ̀ o, mímí syndrome yín pọ̀ o. Àfi kí gbogbo ayé kó jẹ́ titi kó jẹ́ titi yín. Kí ló dé? Ìka yín, ìka yín. Mo rí fídíò yẹn, gbogbo àwọn tó pa ní Benue State, àtọmọ kékeré àtàgbàlagbà, wọ́n sun wọ́n ní ṣe wọ́n dàbí òkété, wọ́n sun wọ́n ní. Ọlọ́run mi ìmọ̀gbà tó mi ń jábọ́ lójú ọ̀tá mi. Kí ló dé? Kí ló dé? Ṣé báyìí fẹ́ máa bá lọ lélẹ́yìí ni? Kò dẹ̀ táyé lára. Ẹ ló ń dá sí ohun tí ó kàn yín. Ọ̀rọ̀ 2027, àbí kí gbogbo politician, gbogbo party kó di ti APC ni? Ìyẹn ò mà dífà kí gbogbo ti party di APC yín. Tẹ bá máa wọlé lẹ máa wọlé kábọ̀ torí àwọn máa gbalẹ̀ Yorùbá wa. Tẹ bá máa kú ni ẹ kú.
Tó òun lẹ rí yẹn o, ẹ̀yin náà ti mọ bó ṣe ń lọ. Gbogbo ibi tó wà nílùú kì í ṣe àjèjì sẹ́nikẹ́ni mọ́, tó fi jẹ́ wípé àwọn ará òkè ọ̀hún, àwọn ti diaspora, gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe sọ pé ẹ̀rù máa ń bà wọ́n ní bọ́ bá fẹ́ wálé nítorí insecurity. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ dá sí i. Kí lẹ rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ? Kí ni ṣíṣe? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.